Háà, ayé le o! Èyí ní àṣírí ibi tí ikú Tọ́ba Ìjayà ti wá.
Aláròye máa wí o.
Bá a bá perí akọni, àá fi idà lálẹ́ gàràgà. Ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn tó pèsè síbi ètò ìsìnkú Tọ́ba Ìjayà, ọ̀gá ẹgbẹ́ onímọ́tò National tí wọ́n sin lọ́sẹ̀ tó kọjá yìí sọ nígbà tí wọ́n gbé pósí òkú olóògbé náà sókè láti rí ọ̀nà kọjá láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ èrò tó péjọ sí àdúgbò Ereko ní Fàdèyí lẹ́kọ̀ọ́ fi hàn pé ọ̀pọ̀ èèyàn ni kò gbàgbọ́ pé Tọ́ba ti kú, pé ó kú fín-ín-fín ní ti gidi, nítorí bí ọkùnrin yìí ṣe rí pósí náà ló diwọ́ mọ́rí pinpin tó sì di ojú mọ́rí pinpin. Gbogbo ara rẹ̀ ló ń gbọ̀n bó ṣe ń lọgun pé "Háà, Tọ́ba kú, ọ̀gá wa kú kẹ̀, háà, ṣé ọ̀gá wa kú lóòótọ́ ṣá, ṣé pósí Ìjayà rèé, háà háà," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ kì í ṣe ọjọ́ náà ni wọ́n pa Tọ́ba, ó ti fẹ́rẹ̀ẹ́ tó ọ̀sẹ̀ kan tí òkìkí ikú rẹ̀ ti kàn. Àmọ́ bí ọ̀pọ̀ àwọn tó mọ ọkùnrin akọni lójú ìjà tó tún jẹ́ ẹlẹ́yinjú àánú yìí tó, ọ̀pọ̀ ló gbàgbọ́ pé kì í ṣe Tọ́ba Ìjayà làwọn kan yóò yìnbọn pa ṣákálá bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀mú ẹ kì í ẹran bí òrẹ̀ kọ́ ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, ọkùnrin ní Tọ́ba bílé bá dá, ọkùnrin tún ní bílé ò bá dá pàápàá. Báwo ló ti wáá jẹ́? Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, bí iná ò bá láwo kò lè jó gòkè odò, gẹ́gẹ́ bí Yorùbá ṣe ń pòwe. Wọ́n tún máa ń sọ pé àgbáríjọ òpè yóò pa ọ̀tá láyò bó ti wù kó gbọ́n tó. Ó ṣetán, ikú tí yóò pa ọdẹ ó ń bẹ nínú apó, ikú tí yóò pa àgbẹ̀ sì ń bẹ lọ́rùn ebè. Ohun tó dájú ni pé ikú Tọ́ba Ajíbóyè kò lè ṣẹlẹ̀ láì jẹ́ pé ó lọ́wọ́ àwọn tó mọ ọkùnrin náà dáadáa nínú, bó sì ṣe sábà máa ń rí fún ọ̀pọ̀ akọni àti alágbára kárí ayé nìyẹn. Ìyẹn làwọn ọ̀dọ́ òde ìwòyí fi máa ń dáṣà pé wọ́n ti ju páàsì ẹ̀ tàbí kí wọ́n ní wọ́n ti mú páàsì ẹ̀ sílẹ̀. Ìtumọ̀ àṣà yìí ni pé ẹnìkan ti ṣòfófó bí àwọn ọ̀tá yóò ṣe rìn, ọ̀nà tí wọn yóò gbé gbà tí wọn yóò fi rí ẹni tí wọ́n fẹ́ ṣe ní ṣùtá náà mú balẹ̀. Ó sì lè jẹ́ pé àwọn agbófinró ni wọ́n ń wá afurasí ọ̀daràn kan tí wọn kò sì tètè rí i mú. Bí wọ́n bá ti rẹ́ni ju páàsì ẹ̀ tó sọ fún wọn nípa bó ṣe ń jáde àti bó ṣe ń wọlé, kinní náà yóò bọ́ sí i, bọ́kẹ́ ni wọn yóò mú onítọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé kókó ìwádìí méjì ló sì dàbí àdììtú nínú ọ̀rọ̀ ikú baálé ilé ẹni ọdún 43 Tọ́ba Ìjayà tàbí Bàbá Èṣù, òun làwọn míín sì ń pè ní Baálẹ̀ Fàdèyí. Àkọ́kọ́ ni àwọn wo ni wọ́n pa á, èkejì sì ni kí ni wọ́n torí ẹ̀ pa á. Àmọ́ àwọn àṣírí kan tó tẹ Aláròye lọ́wọ́ ti fi bó ṣe rọrùn fáwọn tó yìnbọn pa á láti rí iṣẹ́ burúkú náà ṣe, bó tilẹ̀ jẹ́ pé àwọn tó yìnbọn yìí gan kì í ṣe àwọn oníjà rẹ̀, ó jọ pé agbénipa lásán làwọn, àwọn táwọn eléèbó ń pè ní assassin, nígbà tí àwọn tó ń bẹ̀ wọ́n lọ́wẹ̀ tí wọ́n sanwó ẹ̀mí Tọ́ba sì wà níbi tí wọ́n yídó borí sí lẹ́yìn tí wọ́n ti tafà sókè tán. Aláròye gbọ́ pé ikú olóògbé yìí lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn bíi mẹ́rin kan nínú: Ọ̀kẹ́ Bíríkìlà, Ọ̀gẹ́rẹ́, Àkàrà àti Súkò. Olobó kan fìdí rẹ̀ múlẹ̀ pé ọkùnrin tí wọ́n ń pè ní Súkò yìí ló ṣètò ìnáwó tó rọ̀ mọ́ bí àwọn oníṣẹ́ ikú náà ṣe rìn. Òun ló wà láàrin àwọn tó ń bínú sí Tọ́ba Ìjayà àti àwọn tí wọ́n gbéṣẹ́ ikú lé lọ́wọ́. Wọ́n ní Súkò àtàwọn tó ṣiṣẹ́ láabi yìí ti wà lẹ́nu ìpètèpèrò bí wọn yóò ṣe rí kinní náà ṣe tipẹ́, tí wọ́n sì ti ń dọdẹ ìrìnsí àti ìgbòkègbodò Ajíbóyè láti mọ àsìkò tí yóò rọrùn láti kọlù ú. Lẹ́yìn tí wọ́n ti parí ètò tó sì jọ pé wọ́n ti rí àrídájú òpó tí Tọ́ba Ìjayà ń tọ̀, àsìkò tó máa ń jáde àti ìgbà tó ń wọlé, ibi tó sábà máa ń wà àti ìgbà táwọn bọ́ìsì ẹ̀ kì í sí nítòsí rẹ̀, Súkò fa iṣẹ́ ikú náà lé Ọ̀gẹ́rẹ́ lọ́wọ́, lòun bá tẹkọ̀ létí kúrò ní Nàìjíríà. Wọn ló ti lọ sílùú òyìnbó, ó sì ń retí kí lálàá lù láìpẹ́. Ọkùnrin kan tó súnmọ́ Tọ́ba Ìjayà dáadáa ní Ọ̀kẹ́ Bíríkìlà, nítorí ó ti pẹ́ díẹ̀ tí bàbá náà ti ń bá ọ̀gá national yìí ṣiṣẹ́ mọ́lémọ́lé. Òun ni àwọn agbénipa náà bá sọ̀rọ̀, ó sì jọ pé ó mọ àwọn tó ṣiṣẹ́ burúkú yìí dáadáa, nítorí ó dárúkọ ọ̀kan nínú wọn tó pè ní Àkàrà.
Orúkọ ìnagijẹ rẹ̀, àmọ́ kò sẹ́ni tó lè sọ pàtó bóyá wọ́n là á mọ́lẹ̀ fún un pé ẹ̀mí Tọ́ba làwọn fẹ́ẹ́ gbà, àbí níṣe ni wọ́n kàn díbọ́n sọ fún un pé àwọn ń wá ọ̀nà láti rí i káwọn lè bá a sọ̀rọ̀ àṣírí, tàbí pé àwọn ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ̀, nítorí ọ̀pọ̀ èèyàn ló ń bá ìṣòro kan tàbí òmí-ín wá sọ́dọ̀ olóògbé. Wọn ní ẹlẹ́yinjú àánú gidi ni. Ṣá lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ yìí, Ọ̀kẹ́ Bíríkìlà ṣàdéhùn pé òun yóò jẹ́ kí wọ́n mọ̀ nígbà tí ọ̀gá bá ti fẹ́ẹ́ kúrò ní àdúgbò Eréko láti máa lọ sí ilé tuntun rẹ̀ tó ń gbé ní agbègbè Tọ́ba Jíbóyè ní Kétu, ìyẹn lálẹ́ ọjọ́ 12 oṣù keje yìí. Bí Tọ́ba sì ṣe ń jáde láti lọ́ọ́ wọ ọkọ̀ rẹ̀, ó pàdé Ọ̀kẹ́. Ọ̀kẹ́ káwọ́ rẹ̀ méjèèjì sókè, ó ṣe tuálè gẹ́gẹ́ bí àṣà ìkíni àwọn ọmọ ìgboro. Tọ́ba náà sì tọwọ́ bàpò, ó sanwó àyẹ́sí, ó ka 5,000 náírà fún un láì mọ̀ pé owó tóun yóò ná kẹ́yìn lókè èèpẹ̀ nìyẹn. Kó tóó di alẹ́ tí Tọ́ba fẹ́ẹ́ máa lọ yìí, láti bí ọwọ́ ìrọ̀lẹ́ ni Ọ̀kẹ́ ti dọ́gbọ́n ya fọ́tò ọkọ̀ tí Tọ́ba gbé wá, nítorí lọ́jọ́ yìí jíìpù Honda rẹ̀ ló gbé wá, ó sì yàtọ̀ sí Toyota ọlọ́pọ́n lẹ́yìn tó sábà máa ń gùn kiri. Ọ̀kẹ́ ya fọ́tò ọkọ̀ náà lẹ́gbẹ̀ẹ́ títì tí wọ́n páàkì ẹ̀ sí, ó fi ṣọwọ́ sáwọn agbénipa táwọn náà wà nínú ọkọ̀ tí wọ́n gbé wá ní kọ̀rọ̀ tó jìnnà dáadáa sí ti Tọ́ba. Èyí kò sì jẹ́ kẹ́nikẹ́ni fura. Ọwọ́ ìrọ̀lẹ́ náà ni Ọ̀kẹ́ Bíríkìlà dọ́gbọ́n fi ohùn ránṣẹ́ sí Àkàrà. Ó ní, "Àkàrà, ó ti dé. Mọ́tò tí wọ́n gbé wá ni mo yà sínú fọ́tò yìí. Òun àti dẹ́rẹ́bà dẹ̀ ní confam ẹ wà talat, ó ti dé." Báyìí ni Ọ̀kẹ́ ṣe mú pass Tọ́ba Ìjayà sílẹ̀ fáwọn tó pa á. Nígbà tó tó àsìkò fún Tọ́ba láti lọ ilé ẹ̀, Aláròye gbọ́ pé àwọn agbénipa náà tẹ̀lé ọkọ rẹ̀ láti ilé Tọ́ba tó ti kúrò ní Eréko ní Fàdèyí. Nígbà tí yóò sì fi dé àti jáde sórí títì márosẹ̀ Ìkòròdú Road, ọkọ̀ tó ń tẹ̀lé ti sún mọ́ ọkọ̀ náà sì ṣe bí ẹni tó fẹ́ ọ̀fàtẹ́ẹ̀kì rẹ̀. Wọ́n ní dẹ́rẹ́bà Tọ́ba sọ fún ọ̀gá rẹ̀ pé ó dàbí ẹni pé ọkọ̀ tó wà lẹ́yìn yìí fẹ́ kọjá. Tọ́ba sì sọ fún un pé kó fún un láyè kó kọjá, bóyá wọ́n ń kánjú ni, láì mọ̀ pé níṣe ni ààyè tó fún wọn yìí túbọ̀ mú kó rọrùn fáwọn apanijayé náà láti fi ọkọ̀ wọn rẹ́bùú tiẹ̀ mọ́lẹ̀. Láàrin kádìjú-kálá, àwọn méjì ti fò bọ́ sílẹ̀. Ibi tí Tọ́ba sì wà ni wọ́n dojú ìbọn kọ. Wọ́n yìnbọn náà léraléra. Ẹ̀gbẹ́ ojú, orí, apá àti ọrùn ni wọ́n da ìbọn bò. Kánkán ló lè wúre. Àwọn agbénipa náà tọ́ padà sínú ọkọ̀ wọn, wọ́n sì júbà ehoro. Ó jọ pé alẹ́ ọjọ́ náà sí ọjọ́ kejì ní Àkàrà àti Ọ̀gẹ́rẹ́ ti na pápá bora, tí àwọn ọlọ́pàá sì ṣì ń bá ìwádìí ìjìnlẹ̀ lọ láti rí wọn mú títí di bá a ṣe ń sọ yìí. Àmọ́ kò sẹ́ni tó fura sí Ọ̀kẹ́ Bíríkìlà tí wọ́n fi gbé Tọ́ba dìgbàdìgbà lọ ọsibítù olówó ńlá St Nicholas lẹ́rẹ́kùṣù Èkó. Àwọn dókítà sì sapá gidigidi láti dóòlà ẹ̀mí rẹ̀. Wọ́n ní láàrin kan, Tọ́ba ní kí wọ́n máa gbé òun lọ sọ́dọ̀ bàbá oníṣègùn ìbílẹ̀ rẹ̀ kan, àmọ́ wọ́n fún un ní sùúrù díẹ̀ nítorí ìtọ́jú rẹ̀ gbẹgẹ́. A gbọ́ pé ìbọn tó bá a níbi ọrùn yìí gan-an ni kọ́kọ́rọ́ tó bẹyín ajá jẹ́ fún Tọ́ba Ìjayà. Òun ló jẹ́ kí ìsapá àwọn dókítà já sí pàbó. Nígbà tí yóò sì fi di òwúrọ̀ ọjọ́ túṣídéé, ìyẹn ọjọ́ kẹta ìṣẹ̀lẹ̀ náà ní ọjọ́ 14 oṣù keje yìí, iná dilẹ̀ lẹ́yìn asunṣujẹ. Akọni Tọ́ba Ìjayà já wá sílẹ̀, àkùkọ sì kọ lẹ́yìn ọmọkùnrin. Ọjọ́ kejì ikú olóògbé yìí làwọn ọlọ́pàá fi páńpẹ́ òfin gbé Ọ̀kẹ́ Bíríkìlà lẹ́yìn tí ìwádìí wọn fi hàn pé ó mọ̀ sí bí àwọn tó yìnbọn pa Tọ́ba ṣe dá òun àti ọkọ rẹ̀ mọ̀. Àmọ́ bí Ọ̀kẹ́ Bíríkìlà kò ṣe sá lọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí bíi tàwọn mẹ́ta yòókù ń mú káwọn èèyàn fura pé bóyá ọ̀tọ̀ ní nǹkan tóun gbọ́ tàbí tí wọ́n sọ fún un, ọ̀tọ̀ sì ní nǹkan tó ṣẹlẹ̀. Ṣá ọkùnrin náà ti wà lákàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ níbi tí wọ́n ti ń fi ìbéèrè pò ó nífun pọ̀ ní ti àwọn tó bẹ àwọn agbénipa lọ́wẹ̀ àti ohun tí wọ́n torí ẹ̀ dá ẹ̀mí Tọ́ba légbodò. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ń ṣe ìwádìí tó lọ́ọ̀rìn, èyí sì yàtọ̀ sí gbọ́ yìí sọ yìí tó ń lọ nígboro lórí ẹ̀rọ ayélujára. Èyí sì yàtọ̀ sí gbọ́ yìí sọ yìí tó ń lọ nígboro àti lórí ẹ̀rọ ayélujára. Àwọn kan sọ pé ẹ̀ṣẹ̀ tí wọ́n torí ẹ̀ pa Tọ́ba Ìjayà ti pẹ́, kì í ṣe ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀.
Ìyẹn 20 ọdún ó ń gbóná ni. Báwọn míín sì ṣe ń ro ọ̀rọ̀ náà sí ẹgbẹ́ onímọ́tò NURTW wọn, bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé àwọn ìjà ìgboro tí ìkookò ajégunjẹran ti kópa nínú rẹ̀ sẹ́yìn àti àwọn ọ̀rọ̀ ọmọ onílẹ̀ tó ti wáyé rí ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí. Àmọ́ lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ yóò tàn, èyí sì lohun táwọn mọ̀lẹ́bí àti olólùfẹ́ Tọ́ba Ajíbóyè ń retí. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.